Ẹ sáré ya mi ní ládàá ìmú fẹ́ sáré jẹ́mi èèyàn kan bí báyìí.
Àbíkẹ́ rọra o, rọra o, Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí, Àbíkẹ́ rọra. Àbíkẹ́ rọra.
Ẹ ọ̀rẹ́ mi Jáwọ́lá, sórí wo ikú ẹ̀ ni mò ń kú lọ yó, ayé ọkọ ẹ̀ ti bàjẹ́. Ṣé mo mọ̀ pé mo bá sọ fún ẹ pé ọkọ ẹ̀ oníṣìnà ni? Mo ti ká, mo ti ká, mo ti ká mọ́lé àlè lọ́tẹ̀, mo ti ká mọ́lé àlè. Ìwọ ṣáà wà lórí fídíò kan báyẹn kó máa wò mí. Òun àti girlfriend ẹ̀ wọ́n ṣe wọnú ilé kan bí báyìí ni. Torí tiẹ̀ ni mo ṣe gun ládàá, mo máa pè bọ́ta ní ìsìn, màá wá fi fídíò yìí, màá wá fi hàn ẹ́ kó lè mọ̀ yìí pé olórí burúkú lọkọ ẹ̀, olórí burúkú lọkọ ẹ̀, ẹni ní tiẹ̀ máa yẹ ẹ. Ọ̀dọ́gún, ọ̀dọ́gún yìí bá di.
Ẹ jọ ṣé ẹ̀sà jẹ́sì.
Ṣé ìjà wèrè mà? Olórí burúkú ẹ̀, tiẹ̀ máa bàjẹ́ lẹ́nu ni. Ìwọ ló ká pọ̀ ọkọ ọ̀rẹ́ mi sí bíbá yìí. Sórí páláyé bàjẹ́ ni wọ́n ọmọbìnrin.
Àǹtí, ayé yín máa yẹ. Ayé ẹ̀ máa bàjẹ́, olórí burúkú. Níbo ló ti ń bọ̀ náà? Baby, see this stupid woman o.
Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá ẹbí sùn rẹ fara burúkú balẹ̀. Ẹ kókó, ẹ jọ, ẹ bá mi pe Odógún, Odógún Ìbàdàn, ọkọ ọ̀rẹ́ mi olóògbé mọ́tò ìwọlé, ó wà nínú ilé.
Ẹni kókó lẹ gbé àbí gàrí?
Kókó àti ẹjọ́ kókó ni mo ṣe pè
Kí máa jẹ ẹ̀yin lórí burúkú yìí. Kọ́ níbẹ̀.
Ẹ ní sùúrù. Ṣe rí fẹ́ǹsà yìí? Mọ́tò ọkọ ọ̀rẹ́ mi ni. Olórí burúkú àbúrò yìí, òun ló dẹ̀ gbé ọkọ ọ̀rẹ́ mi wọnú lẹ́ǹsì. Mo dẹ̀ sọ pé kó bá mi pè bọ́ síta. Odógún lorúkọ ẹ̀, Odógún Yùbáàdì.
Ẹni Venza tó wọlé bọ̀ lẹ́tẹ̀lé dé ibà yìí.
Báwa.
Ok, kí n wá ṣàlàyé fún yín. Ṣé ní Venza tẹ̀ ń wò yìí, èmi ni mo ní Venza yìí. Àtèmi àtìyàwó mi àjọ driving nísìn. And compound mi lélẹ̀. Ẹ lè mọ̀ pé mi ni mo ní Venza.
Ẹ sọ pé.
Bóyá ojú wọn ti fọ́ ni, ojú yín ti fọ́.
Ẹ kọ́ méje.
Ẹ wò, ṣe pé security ẹ̀ ló dùn yẹn. Ṣé kí
Ọkùn Zaria, ẹ má bì. Ẹ Ológun, báwo lẹ ṣe délu fídíò mẹ́? Ẹ mọ̀ gbà mí kẹ́, ọkùn ẹ̀ lè believe pé ọkùn tí mò ń wá lọ́dọ̀ yín, wọ́n wà ní fídíò kan pẹ̀lú ọ̀rẹ́ mi bí.
Abíọ́lá ti kẹ́
Ìyàwó ẹ̀ẹ́dẹ́gbẹ́ wà tẹ́ ẹ ọdún ó ṣe kókó.
Ẹ káàbọ̀.
Ẹgbẹ́ ẹgbẹ́ ó yẹ ṣe transfer yẹn ẹ ẹgbẹ́ gbà 09.
122.
Kí ló ṣẹlẹ̀? Ṣé èèyàn ò rí pé mission mi ò rí mission mi accomplish? Ṣé rí pé nǹkan tí mo fẹ́ ṣe mi ò rí ṣe ni? Ẹ wá bèrè owó orí burúkú kan.
Ẹ rí kíni Ẹ rí kíni yẹn?
Ṣé ìyá wèrè?
Ẹ rí mi sọ àkọ́bí àbí kílẹ̀ sọ.
Accomplish kan mo pé o, accomplish kan mo pé o, mo ní mi ò rí mission accomplish.
Tẹ bá ń ṣe ní ẹ stop ẹ. Tẹ bá ń ṣe ní ẹ stop ẹ.
Mi ò rò pé mọ̀ ipá Àbíkẹ́ náà pè mí ṣá. Kí ló ń ṣe mí?
Ok. Ẹ mọ̀ pé Àlàó lèmi gan jẹ́ ǹsìn.
Ok, náà sì ẹ sọ fún mi, ẹ jẹ́ àjọ lọ station. Owó tẹ fẹ́ gbà, iṣẹ́ kí lẹ ṣe fún mi? Mo sọ wípé mo fẹ́ lọ jẹ́ ìmí èèyàn ẹjọ́, ṣé mo rẹ́ mi ẹ̀já wọ́? Tẹ bá fẹ́ lọ já iná gan pàápàá, tẹ fẹ́ já iná gbogbo ìlú yẹn lọ́lọ́ fún mi bẹ́ẹ̀. Ẹ kọ́ sí lọ jàre, olòṣìṣẹ́ orí bàtà tí yẹn kó lọ kó kú lọ kọ́rùn lọ ni.
Àbíkẹ́.
Wàhálà.
Àbíkẹ́.
Ológun wọ́n tíìkì.
Súnra kìnnà. Jẹ́ korúkọ rò ọ́.
Báwo mo tiẹ̀ ṣe fẹ́ rí bàtà?
Abíọ́lá ti
Kò sí àwọn pẹ̀lú.